Bó bá ṣe jẹ́.
Lẹ́yìn tí ọkọ rẹ̀ jáwé ìkọ̀sílẹ̀ fún un, ìyáálé ilé yìí dákú rangbọndan ní kóòtù. Ìyáálé ilé kan, Mulikat Yusuf, la gbọ́ pé ó dákú rangbọndan ní kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ tó fìdí kalẹ̀ sílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí ọkọ rẹ̀ Isiaq Abdulganiyu lọ́ọ́ jáwé ìkọ̀sílẹ̀ fún un ní kóòtù. Ohun tí wọ́n ní Abdulganiyu tẹnumọ́ níwájú adájọ́ lásìkò tó ń rojọ́ ní kóòtù ọ̀hún ni pé ìfẹ́ obìnrin náà ti yọ pátápátá kúrò lọ́kàn òun. Ó ní kí adájọ́ tú okùn ìbáṣepọ̀ tó so àwọn méjèèjì pọ̀ ká nítorí kò sí ìfẹ́ mọ́ láàrin àwọn bó ti wù kó mọ. Ṣùgbọ́n dípò kí obìnrin náà fara mọ́ ìkọ̀sílẹ̀ yìí, àrọwà ní Mulikat ń pa ní tirẹ̀ tó sì ń bẹ̀bẹ̀ pé kí kóòtù má dá ọkọ òun lóhùn lórí ohun tó ń béèrè fún náà nítorí odidi ọmọ mẹ́fà lòún bí fún un. Ó ní níbo lòun fẹ́ẹ́ kó àwọn ọmọ yìí wọ̀, àbí ọkùnrin wo ni yóò wò sùnsùn pé obìnrin ọlọ́mọ mẹ́fà ló kù tí òun fẹ́ẹ́ fẹ́. Èyí ni wọ́n lọ kó ìrònú ńlá bá Mulikat tó fi ṣubú lulẹ̀ lójijì tó sì dákú rangbọndan níwájú ilé-ẹjọ́ ọ̀kọ̀ọ̀kọ̀kọ̀ náà. Àwọn òṣìṣẹ́ kóòtù ọ̀hún ni wọ́n sáré wá omi lọ èyí tí wọ́n rọ́ lé lórí kó tóó di pé ó lajú sáyé. Lẹ́yìn èyí ni adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Tóyìn Àlùkò, gba abilékọ yìí nímọ̀ràn láti lọ́ọ́ fọwọ́ ara rẹ̀ tún ìwà ara rẹ̀ ṣe lọ́dọ̀ ọkọ rẹ̀. Onídàájọ́ Àlùkò ní òun gba obìnrin náà níyànjú láti wá gbogbo ọ̀nà láti rí i dájú pé aáwọ̀ tó wà láàrin òun àti ọkọ rẹ̀ yanjú kó tóó di ọjọ́ tí ìgbẹ́jọ́ náà yóò tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wọn. Ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2025 yìí ni adájọ́ ní kí wọ́n tún padà wá yálà fún bíbá wọn yanjú ọ̀rọ̀ náà ní tùnbíǹnùbí tàbí kí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.